So therefore, the result of autopsy ó ti sọ̀rọ̀ ẹ̀. Ẹgbẹ̀rún eléyìí ò ṣe case Mohbad o.
Pé kò jọra.
Kò jọra rárá àti rárá, torí Mohbad kú sílé ni, ó kú sí hospital ni. Eléyìí, àgọ́ ẹ̀yìn ọlọ́pàá ló kú sí, ọ̀dọ̀ ẹ̀yìn ọlọ́pàá ló kú sí.
Àwọn ọlọ́pàá kan Sọ wípé kì í ṣọ̀dọ̀ àwọn ló kú sí.
Ẹ bá dà wọ́n fi pàǹtí pé fáńtà ni.
Kí n yóò bá custody.
Ẹ ó sú mi, èèyàn wà láhàámọ́ yín, ẹ̀yin lẹ́nu lọ sọ́sítà. Ṣé family gan mọ̀ pé ó lọ sọ́sítà ni? Tí wọ́n ní gbọ́dọ̀ yín ló wà, ọ̀dọ̀ yín ló dákẹ́ sí. Gbogbo law times kò kú sọ́dọ̀ hospital ló kú sí yẹn. Ẹ̀ ń tọ́ra yín ni. When we get to the court, tell the court. Ṣùgbọ́n èmi tọrọ o, gbogbo ẹ̀dákẹ́dà tó bá ní kí justice má wà fún bọ̀bọ̀ yìí o, tó bá ti ṣiṣẹ́ ẹ̀ kalẹ̀, àwọn ọmọ ẹ̀ á jẹ́. Òun ni pé ẹ má jẹ́ ká fọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ máa provide Rájí o. Èmi ò like habit yẹn, kí lè ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Kì í ṣe first case tá a máa fà bẹ́ẹ̀ ni pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Kì í ṣe alákọ̀ọ́kọ́. Ẹ ṣe mi ìròbófin ilẹ̀ wa sọ pé téèyàn bá ya tattoo sára kọ́ lọ pa, àbí tó bá ti ya tattoo sára, ó ti di cultist. Bóyá tí òfin rú ẹ bá wà, jẹ́ ìyọ̀gò mi o. Èmi sì lolúwa yẹ́mi sí o, Comrade Brown tí gbogbo ayé ń pè ní agbègbè Ṣàgámù tó ń wà yẹn. Irú iṣẹ́ bẹ́ẹ̀ láàrin 24 hours, ẹ̀tọ́ Mr. Raji, Officer Raji, ẹ̀tọ́ ẹ̀dá ẹni yẹn padà sí Eléwéran nígbà tó ti fura. Ó wo ẹnìkejì, ó rò pé kò sí nǹkan tóun lè fi mu, ó fi ilẹ̀. Ìgbà tó wá rò pé o ní nǹkan tó fẹ́ wò lọ́kàn àbí evidence lọ́kàn tó fẹ́ fi sọ pé ọ̀gbẹ́ni yìí cultist ni, ẹ̀tọ́ ẹ refer ẹni yẹn láti Thursday, ẹ̀tọ́ ẹ refer ẹni yẹn láti ìgbà tó ti mú sí olú-iléeṣẹ́ yín. Kí ni Officer Raji ń wò tó fi lo ọjọ́ 4 lákàtà ẹ̀? It is wrong. Torture tó torture ọ̀gbẹ́ni yẹn gan, ó wrong.
Pé wọn gbọ́dọ̀ tọ́jú èèyàn.
No, tẹ bá fura síyàn, tẹ bẹ̀ ṣèwádìí yín, one or two things tí ò bá ti ní kinní, ó jẹ́ kó gbé lọ sí court, kó charge ẹ̀ sí court.
Àwọn kan wá sọ wípé tán bá tọ́jú ẹlòmíì, kò ní sòótọ́.
Bí wọn ò mọṣẹ́ ni. So tó bá tí family bá ní kò lọ well pẹ̀lú àwọn, kò lọ well ni. Ọlọ́pàá pààyàn ẹbí mi, ọlọ́pàá wá sọ fún mi pé kí n máa gbà o, tó bá lọ títí tí kẹ̀kẹ́ bá gba, àbí tó bá yọ títí tí táyà fò ní ẹnu mọ́tò tó lọ gbá, ta ni ó máa sound well létí ẹ̀? Àwọn ọ̀rọ̀ àkàwé yẹn kò bá àwọn family yẹn nílé, kò dẹ̀ dúró níbi tó da lára wọn ni. Ọlọ́pàá ò dẹ̀ lè mú wọn sí. Ní Èkó tèmi ti wá, nígbà tí máa kúrò lẹ́kọ̀ọ́, bọ̀bọ́ kan wà ńbẹ̀, ó máa ń jáwó gbà lórí pangúfù nípa mi, ó máa ń jáwó gbà ńbẹ̀. Ìgbà tó máa tó bí few years tí máa padà lọ, ó ti wà nínú iṣẹ́ ọlọ́pàá. Mo wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn ìjọ ẹni mo ti mọ̀ pé a save ní Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ rò pé bóyá ronú pìwàdà, ó sì yí padà?
Ah, tó bá jẹ́ pé ọ̀gbẹ́ni Rájí, wọ́n ti jẹ́ kí àwọn ẹbí mọ̀ pé òun náà níbi tó ti kù díẹ̀ káàtó sí ni, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kó ti níbì kan àti kí ọgbẹ́ ọkàn àwọn family yìí kó ti dẹ̀. Ṣùgbọ́n kí ni Nigerian police ń fi hàn wọ́n? Ẹ̀ ń fi hàn wọ́n pé wọn ò lè ṣe nǹkan kan, wọn ò jámọ́ nǹkan kan. Wá rí ibi tí mo wá fẹ́ sọ̀rọ̀ sí ni pé tí àwọn ọmọ Nàìjíríà ò bá dìde ká stop kínní, ká stop ẹ̀, the way these policemen are killing people, I will not say policemen, some animals tó wà nínú iṣẹ́ ọlọ́pàá, because they are not all the same. Èmi ò kì í fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o. Ọlọ́run nìkan lèmi bẹ̀rù, ẹni tí mo máa bẹ̀rù, Ọlọ́run ò tí ì dá o. So Nigerian police, mo mọ̀ pé gbogbo nǹkan táwọn èèyàn ń gbé lẹ́ ń wò, bẹ́ẹ̀ ṣe ń wo tèmi yìí náà ni. The justice that we want is that you provide Raji and let Raji face the consequence.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú Comrade Brown. Mo kì í wà.
Ẹ ṣé olóòtú, mo kí yín gbogbo lé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò mí.
Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmisí láti àjọ OBF Justice and Peace, tákòjọpọ̀ orúkọ ẹ̀ ń jẹ́ Olúwayẹmisí Brown Foundation. A jẹ́ àjọ tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Nílé iṣẹ́ wa, à ń dá sí gbọ́nmi sí omi òtó, à ń ṣe public enlightenment láti jẹ́ káwọn èèyàn mọ ìwà ipá àti ṣe tó ń gbéyàn dé ọgbà ẹ̀wọ̀n. A dẹ̀ ń lọ sí ọgbà ẹ̀wọ̀n lọ fún àwọn tó wà ńbẹ̀ ní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, wọ́n fẹ́ kàwé, ètò ìlera, gbogbo ohun tá a lè ṣe nípa wa láti lè jẹ́ kí àwọn tó wà níbẹ̀ gbégbé ayé ìrọ̀rùn, kán dẹ̀ lè bọ́ta, kán lè wúlò fún ìgbésí ayé wọn. Òun ni àjọ yìí ń ṣe. À ń jà fẹ́tọ̀ọ́ ọmọdé, à ń jà fún ẹ̀tọ́ àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí àkókò, olóòtú.
Ó dà, ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ Ṣèyí Odùyígà, ó ń lọ káàkiri, ó sì ń jà rìnrìn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, a rí i pé ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé?
Ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, nílé iṣẹ́ tiwa, àwa kì í jà fójo, ojo ló máa jà fúnra ẹ̀. À ń gbọ́ ó ń lọ káàkiri torí àwa ò rí fact, à dá sí i. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹbí yẹn dìde wá, tán dẹ̀ ṣàlàyé, tá a ṣèwádìí lọ́tùn, tá a ṣèwádìí lósì, tá a rí òkòkòdó ọ̀rọ̀ ọ̀hún, òun la ṣe dúró ní la ṣe dìde fún wọn, torí pé a lè gbà kí ìyà kó jẹ aláìṣẹ̀ rárá nílé iṣẹ́ wa, ara wa ò gbé. Ìdí nìyẹn, nígbà tí àwọn ẹbí olóògbé tó ké wá sí ọ̀dọ̀ wa, làwa náà ṣe ìwádìí wa, la dẹ̀ dìde ìrànlọ́wọ́, a gbé àwọn ìgbésẹ̀ lórí ẹ̀, a dẹ̀ dúró tán láti jà fẹ́tọ̀ọ́ yẹn, nítorí Bíbélì sọ ní lórúkọ Ọlọ́run alààyè òun lèmi tọ̀ wá. Àwa ò ní ohunkóhun lọ́wọ́, ṣùgbọ́n lórúkọ Ọlọ́run alààyè, OBF gbaṣẹ́ yìí, a dẹ̀ bẹ̀rẹ̀, a máa gbà parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Ó dà, ṣé ní tí ẹ wá ń gbìyànjú àti sọ báyìí ni wípé lórí ọ̀rọ̀ Ṣèyí Odùyígà yẹn táwọn mọ̀lẹ́bí wá bá yín fún, àwọn wo, ta ni ká bú, ta ni ká yìn lórí ọ̀rọ̀ yìí tẹ́ fi wò pé ẹ̀yin ṣetán láti gbéra?
Ẹ ṣé, olóòtú. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ kí yín, mo yìn yín lọ́gọ̀ọ́ ẹnu fún ìdúró tẹ́ ẹ dúró àti gbígbéra yín dìde láti iléeṣẹ́ yín wá sí iléeṣẹ́ wa ń bí. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kọ́kọ́ mọ̀ pé kò sí bàbá ẹni tó ń sọ ní Nigerian Police Force.
Kò sí bàbá ẹni tí
wọ́n bí tó sọ ní Nigerian Police Force. Àjọ ni, is an organization, is an institution on its own, tó túmọ̀ sí pé tí àjọ bá wà tí àbójútó àti àwọn ètò ìmú bí ọgbọ́n ṣe ń lọ lórí àwọn èèyàn àti ìdàgbàsókè ṣe ń lọ, tí wọ́n bá ti kùnà níbẹ̀ láti ṣe àwọn ètò yẹn, result tí ò dáa òun ní iléeṣẹ́ máa máa fún wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá, àwọn èèyàn ò fẹ́ ń gbọ́ orúkọ ẹ̀. Wọ́n ti believe pé gbogbo èèyàn tó wà nínú iṣẹ́ ọlọ́pàá pátápátá, ẹranko ni wọ́n, tí yóò dẹ̀ rí bẹ́ẹ̀, torí àwa súnmọ́ àwọn ọlọ́pàá, a rí àwọn ọlọ́pàá kan tó jẹ́ pé tí ẹ bá rí wọn, iṣẹ́ ọlọ́pàá máa wù yín ṣe. Ṣùgbọ́n àwọn kan wà, ìwà àtiléwá, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kọ́kọ́ mọ̀ pé ìwà àtiléwá òun ló ń da iṣẹ́ ọlọ́pàá láàmú, àti kúkùnà àwọn ọlọ́pàá láti máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́, ìlanilọ́yẹ̀ àti jẹ́ kí ojú àwọn èèyàn máa dàgbà sí, kó máa mọ̀ pé àwọn ìwà yìí kò tọ́ ní ẹni tó bá máa ṣiṣẹ́ ọlọ́pàá, àwọn ìwà tí ò tọ́, àwọn ìwà tí ò bá agbègbè mu tó bá ti ń wù láàárín àwọn ọlọ́pàá ara wọn, ló yẹ kán ti mọ̀ pé eléyìí yẹ kó lọ gbélé, kò lè ṣiṣẹ́ ọlọ́pàá. Àwọn lapses yẹn tá a filẹ̀, ìjọba ò pa àwọn fẹ́ help, àwọn fẹ́ kí ariwo àwọn èèyàn, wàhálà ọlọ́pàá pọ̀, wọ́n dínkù. Wọ́n wá ń create more offices káàkiri, wọ́n create trace, wọ́n create àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n create. At the end of it, we are still having the same problem. All of them, they are still giving us same problem. Ẹ jọ̀ọ́, federal government, ẹ̀yin mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Nílùú òyìnbó, one police ló wà. Gbogbo àwọn iṣẹ́ tá à ń pín kiri ní Nàìjíríà yìí, àwọn nìkan ló ń ṣe. Ó kàn jẹ́ pé tó bá ti notice pé character ni yìí ò lè ṣiṣẹ́ yìí, wọ́n máa tètè yọ kúrò kó máa lọlé lọ sùn ní. Púpọ̀ náà àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá yìí, character wọn ò bá iṣẹ́ ọlọ́pàá mu.
Ó dà, báwo wá ni ẹ ṣe wá fẹ́ sọ yẹn pẹ̀lú ọ̀rọ̀ ti Ṣèyí Odùyígà yìí?
Ẹ ṣé. Ìdí tí mo fi mọ́rọ̀ yẹn lọ síbẹ̀ ni pé lórí ọ̀rọ̀ Ṣèyí Òdùyígà, iṣẹ́ ọlọ́pàá òun ni pé oníkálukú ló ní ààyè tiẹ̀. A ní àwọn ọlọ́pàá tó ń wà ní jurisdiction, ní division. A ní àwọn ọlọ́pàá tó yẹ pé head office ló ti ṣiṣẹ́, àwọn tó ń bá IGP ṣiṣẹ́ wà, àwọn tó ń ṣe ọ̀rọ̀ lórí ìjàmbá onípópó wà. Oríṣiríṣi ọ̀nà ní iṣẹ́ ọlọ́pàá pín sí. Ṣùgbọ́n bó ṣe pín sí ẹ̀yà lọ́tọ̀ọ̀tọ̀, tí oníkálukú wọn bá gba iṣẹ́, ó níbi tó yẹ kó darí iṣẹ́ yẹn sí. Òun ni mo fẹ́ lọ sórí ọ̀rọ̀ Mr. Raji àbí Officer Raji. Nígbà tí ó arrest àwọn èèyàn méjì ní abẹ́ igi, there should be facts Tó máa gather tó fi máa sọ pé cultist ni ẹni yẹn. Tattoo lásán is not enough evidence láti jẹ́ pé kó sọ pé èèyàn cultist ni. Káwá tẹ̀ Ẹ ṣe mi ìròbófin ilẹ̀ wa sọ pé téèyàn bá ya tattoo sára kọ́ lọ pa, àbí tó bá ti ya tattoo sára ó ti di cultist.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Bóyá tí òfin rẹ̀ bá wà, jẹ́ ń yọgo mi o. Èmi sì lolúwayẹmísí o, Comrade Brown tí gbogbo ayé ń pè. Tí òfin tó sọ wípé tí èèyàn bá ti ya tattoo sára ó ti di cultist bá wà, ẹ jọ̀ọ́ kọ́ mu síta. So tó bá wá ní èèyàn kò sí ní iṣẹ́ ọlọ́pàá, ó lè fura síyàn gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ wọn. Tó bá fura síyàn, wàá ṣe ìwádìí kan àbí méjì. Ṣùgbọ́n lábẹ́ òfin, òfin ò gba division kan láti ní suspect tó jẹ́ capital offence àbí àwọn offence tó yẹ kó serious tí òfin Nàìjíríà ò fi kéré, torí mo mọ̀ pé cultism náà Nàìjíríà ń bójútó lásìkò yìí, more especially ní agbègbè Ṣàgámù tó ń wà yẹn. Irú iṣẹ́ bẹ́ẹ̀ láàrin 24 hours, ẹ̀tọ́ Mr. Raji, Officer Raji, ẹ̀tọ́ ẹ̀dá ẹni yẹn padà sí Eléwéran nígbà tó ti fura. Ó wo ẹnìkejì, ó rò pé kò sí nǹkan tóun lè fi mu, ó fi ilẹ̀. Ìgbà tó wá rò pé o ní nǹkan tó fẹ́ wò lọ́kàn àbí evidence lọ́kàn tó fẹ́ fi sọ pé ọ̀gbẹ́ni yìí cultist ni, ẹ̀tọ́ ẹ refer ẹni yẹn láti Thursday, ẹ̀tọ́ ẹ refer ẹni yẹn láti ìgbà tó ti mú sí olú iléeṣẹ́ yín. Kí ni Officer Raji ń wò tó fi lu ọjọ́ 4 lákàtà ẹ̀? Ó tẹ̀fẹ̀ẹ́ nú ara ẹ̀. Mo sọ fún yín pé ó ti yẹ kúrò nínú ìlànà iṣẹ́ ọlọ́pàá. Nǹkan tó kàn ń dùn mí ni pé tí àwọn ọlọ́pàá wọn mọ̀ pé tó bá sì ń ṣe, wọ́n á máa ní problem pẹ̀lú citizen. Àwọn citizens kan wà tó understand Nigerian police, olóòtú, ṣùgbọ́n tó bá sì ń ṣe mistake yẹn, wọ́n á sì máa ní problem. Tí èèyàn bá ti wà tí ò dáa nínú iṣẹ́ ọlọ́pàá, èmi kí alàgbà Múyìwá PPRO lókè lọ́hùn, tí ọlọ́pàá kan bá ṣẹ̀ láti ìgbà tá a ti mọ̀ wọ́n látògùn State yìí, wọ́n máa fà á síta ni, wọ́n ń bò wọ́n láṣìírí. Tó bá jẹ́ pé ọ̀gbẹ́ni Rájí, wọ́n ti jẹ́ kí àwọn ẹbí mọ̀ pé òun náà níbi tó ti kù díẹ̀ káàtó sí ni, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kó ti níbì kan àti kí ọgbẹ́ ọkàn àwọn family yìí kó ti dẹ̀. Ṣùgbọ́n kí ni Nigerian police ń fi hàn wọ́n? Ẹ̀ ń fi hàn wọ́n pé wọn ò lè ṣe nǹkan kan, wọn ò jámọ́ nǹkan kan. Ẹ̀ ń fi hàn wọ́n pé wọn ò lágbára.
Kẹ́ tó lọ síbi tẹ̀ ń lọ yẹn, ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ ní ìbéèrè kan sí ẹ. Officer Rájí tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀ yìí, ó fi sọ́dọ̀ láti máa sọ pé òun ṣe ìwádìí Ṣèyí Odùyígà yẹn. Ó dáa, àwọn àsìkò tó fi ń ṣàlè sọ pé àwọn àsìkò yẹn, ó kàn wò pé kó nǹkan fi ṣe ìwádìí ni.
Kò ní agbára ẹ̀.
Pé lábẹ́ òfin kò lágbára ẹ̀.
Ẹ̀rọ o.
Kí wàá lòfin sọ?
Níbi tó gbé lọ ní anti-cultist, kí ló ti ń jẹ́, department wà ní Eléwéran. Ṣe ní àwọn tó station síbẹ̀ yẹn láti orí ṣiṣẹ́ yẹn, so kọ́ lè kó àwọn èèyàn kọ́ lè sún wọ́n ju ẹ ò pé Eléwéran jìnnà sí àwọn agbègbè tí wọ́n fi wọ́n sí lọ. Ẹ máa notice pé ní kí ló kọ́ orúkọ bíbá yìí náà, ó wà níbẹ̀ l'Abẹ́òkúta. Òun ni pé láti kó wọn torí kọ́ lè wà níbẹ̀, kọ́ lè sún mọ́. Tó bá ti rí wọn, tó bá ti ṣe ìwádìí láàrin 24 hours, ẹ̀tọ́ wọn ti rò pé eléyìí ọ̀daràn ni, kọ́ gbá sí òkè lọ́hùn. Kò bá jẹ́ cultist, wọ́n ní right wọn náà. Wọ́n sì ní charge wọn sí court, kọ́ lọ face penalty wọn ní court, kọ́ lọ face ìdájọ́ wọn ní court. Is there any law tó ní pé ẹ bá mú cultist, kẹ ẹ̀yin ni kẹ ṣe ẹjọ́ ẹ̀, ẹ̀yin ni kẹ dájọ́ ẹ̀?
Ó dáa. Àwọn mọ̀lẹ́bí kan sọ̀rọ̀, wọ́n ní kódà wọ́n ní ọlọ́pàá kan bá wọn sọ wípé ah, báwọn ṣe fìyà jẹ ọkùnrin tó pé torí àwọn sọ ẹsẹ̀ ẹ̀kọ́ sókè, àwọn dorí ẹ̀ kodò, pé báwọn ṣe nà tó táwọn fìyà jẹ tó, pé tó bá jẹ́ pọ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni pé ó ti máa jẹ́wọ́, pé definitely kò ń ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, pé kò tiẹ̀ le. Ẹ gbọ́, kí lẹ rí sí yẹn?
Ṣe tí ẹ máa rí lórí ìyẹn? Ṣebí lábẹ́ ọ̀sẹ̀ 2 sí 3 sí, ọ̀gá Múyìwá sì ń sọ fún wa pé ká say no to, ká gbọ́dọ̀ gba kí wọ́n máa fìyà torture àyìn, say no to torture. Wọ́n gbé sórí kínní, à ń rí káàkiri. This thing is still going on. It is wrong. Torture tó torture ọ̀gbẹ́ni yẹn gan, ó wrong.
Pé wọn gbọ́dọ̀ tọ́jú èèyàn.
No, tẹ bá fura síyàn, tẹ bẹ̀ ṣèwádìí yín one or two things, tí ò bá ti ní kinní, ó jẹ́ kó gbé lọ sí court, kó charge ẹ̀ sí court.
Àwọn kan wá sọ wípé tán bá tọ́jú ẹlòmíì kò ní sòótọ́.
Bí wọn ò mọṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo sì mọ àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọn ò ní fọwọ́kùn ẹ̀ tó máa fi fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Kò ń ṣe torture gangan, ẹ̀rù gan pa ẹlòmíì. Why will you torture? Kí ni ẹ máa ṣèyàn ní ìṣe ẹranko? Kò jẹ́ armed robber gan ní, ó sì ní ààyè, ó sì lórí ọ̀fẹ́ láti gba adájọ́ tiẹ̀, agbẹjọ́rò tiẹ̀, ó sì lórí ọ̀fẹ́ kó gbé ẹ lọ sí court. Òfin ò sọ pé even kò jẹ́ armed robber, kò jẹ́ murderer, kò jẹ́ apààyàn gan, òfin ò ní pé kó bá ti gbé ẹ báyìí kó pa ẹ́. Ó sì ní àǹfààní láti gbé agbẹjọ́rò rẹ̀, ó sì ní àǹfààní láti lọ sí ilé ẹjọ́. Why tọrọ cultism ṣe máa di pé ọlọ́pàá arrest yàn for 4 days?
O jẹ́ mọ̀ pé ó ti kọjá agbára ẹ, o kò sí decision kan tó lè dá make lórí case yẹn. O transfer ẹ lọ fáwọn tó lè take decision lórí case yẹn. For 4 days, ó detain èèyàn sínú ilé tó fìyàwó àtọmọ wẹ́wẹ́ mẹ́ta sílé.
Ó dà, nígbẹ̀yìn gbẹ̀yìn, wọn ní nígbà tó yá, wọn padà gbé lọ sí Eléwéran tí ṣe olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn.
Ẹ ṣe.
Ṣé bá ṣe wá gbé lọ yẹn, ṣé kí ló wá yẹ kó tẹ̀yìn ẹ̀ jáde gẹ́gẹ́ bí èrò tí?
Ẹ ṣe o, mo tún máa tún sọ, Eléwéran fún ara wọn náà, ibi tán ti àwọn nǹkan lapses wọn tí wọn kì í fẹ́ ṣe rí àwọn iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó bá ti wọ́, wọ́n mọ̀ pé kò sí bó ṣe fẹ́ wọ́, bó ṣe ń tò bọ̀, ó máa padà affect wọn níbì kan. That is the reason why lọ́fẹ́ máa fẹ́ ń bo àwọn nǹkan míì mọ́lẹ̀. Nígbà tí wọ́n gbé dé Eléwéran, ó ní procedure tó máa ń tẹ̀lé Eléwéran. Wọ́n sì máa kọ́kọ́ gbẹ́ni yẹn lọ sókè títí kan DC, ó sì máa dọ́dọ̀ wọn, wọ́n sì máa rí. Ó jẹ́ kán rí i pé wọ́n ti fẹ́ nìyí lápá. Tó bá jẹ́ nǹkan tó ń gbọ́ sórí social media, tó ń sọ fáwọn èèyàn, òun ló ń ṣe tí ò ń ṣe nǹkan míì. Ẹni tó ti fún lápá, ẹ̀tọ́ ẹ ni pé láti ṣèwádìí pé kí ni ó jẹ́ kó máa challenge wọn pé ọjọ́ wo lẹ ti mú, kí ni ìdí òṣìṣẹ́ dá dúró lọ́dọ̀ ẹ láti àhà. Tó bá yẹ pé wọ́n ti ń challenge ẹ̀ láti ibẹ̀ ni pé ìgbà tó mọ̀ pé ẹni yìí báyìí báyìí ni, kí ló dé tó detain ẹ̀? Then tó bá rí pé wọ́n ti ṣe wọ́n léṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tó fún wọn sí lókè yẹn, ó jẹ́ kó ní kí wọ́n gbé lọ sí ilé ìwòsàn, kó lọ tọ́jú ẹ̀ kó tó di pé nǹkan yẹn máa yíwọ́ ni. Ẹni tí ò dára pé àwọn family ẹ̀ kọ́kọ́ tó gbé kúrò Ṣàgámù, wọ́n ti rí àpàlà rẹ̀, wọ́n ti rí pé ojú ẹ̀ kan ti dà, àwọn kan ti mọ̀ pé ó ti ṣe ṣe ọ̀dọ̀ yín tó gbé dé. There should be procedure tó yẹ pé wọ́n á máa test suspect tó bá gbé wá kó tó di pé ẹ̀ ń tẹ́wọ́ gbà, because tó bá délẹ̀ tán, ibi tó kú sí ní ìjọba sọ pé ó dákẹ́ nísìn, wọ́n á ní custody àwọn Eléwéran ló wà. Ṣùgbọ́n tèmi o, fault tèmi fẹ́ Eléwéran òun ni pé ó jẹ́ kí wọ́n ti kọ́kọ́ gbà sí fún kí lórúkọ ẹ̀ tí Rájí, pé ó ṣe máa jẹ́ kó pẹ́ tó ọjọ́ yẹn. Ṣùgbọ́n torí pé wọn ò rí sí ohun tí ò dáa, wọn ò lè bá wí.
Ṣé àmọ́ ògbé bóyá àwọn ọlọ́pàá náà ń ṣe lábẹ́lẹ̀, bóyá àwọn kan fẹ́ pariwo síta ni?
The thing is that ẹ jẹ́ kí èèyàn bá ṣe ohun tí ò dáa, kó ṣe kán jẹ́ kán mọ̀ kó ṣe ohun tí ò dáa. Tó bá náà wọ́n bá wí lábẹ́ ẹnu tí wọ́n jẹ́ káwọn tí ẹ̀tọ́ nǹkan yìí, tó bá pé wọ́n bá wí níta gbangba, táwọn family yẹn rí i pé wọ́n bá wí, ó ṣeé ṣe kán má máa pariwo iléeṣẹ́ ọlọ́pàá kiri. Ẹ jẹ́ kán face penalty, punishment wọn ní tó bá ti ṣẹlẹ̀ tó ti cost life àwọn èèyàn. Ẹ jẹ́ kí àwọn tó ní ọ̀rọ̀ gan mọ̀ pé ẹ ti dìde ìgbèníjà fún wọn, not that pé ẹ náà ń console wọn, ẹ ń fi àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé á tún máa banú àwọn tó lọ́rọ̀ jẹ́ console wọn, ẹ̀dẹ̀ ní kó máa lọ bẹ́ẹ̀.
Ó dáa, kó tó di pé ẹ jẹ́ kí n mú láti bí àwọn mọ̀lẹ́bí ní àwọn wá síbẹ̀, àwọn tiẹ̀ gbóúnjẹ wá, àwọn dúró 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 dúró, wọ́n bẹ̀rẹ̀ sí gbá wọn sí ọ̀tún, gbá wọn sósì bí ẹni gbá bọ́ọ̀lù lórí pápá. Nígbẹ̀yìn gbẹ́yìn, wọ́n náà padà túfọ̀ fáwọn nígbà tó máa fi di ọwọ́ ìrọ̀lẹ́ sálẹ́ pé ẹni táwọn wá wá o, Ṣèyí Odùyígà o, wípé ó ti jáde láyé. Àwọn sì wà níbí látàárọ̀ táwọn sì ń sọ fún yín pé ìgbà gbẹ̀yìngbẹ̀yìn tán máa máwọn lọ ó di mọ́ṣúárì. Láàárín yẹn, àwọn èèyàn kan ní ọ̀rọ̀ yẹn rújú díẹ̀ pé kí ló dé tí wọn ò pe àwọn mọ̀lẹ́bí ṣáájú ìgbà yẹn pé èèyàn yín o, nǹkan báyìí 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 ṣe o, torí wọ́n sọ pé ó ti ń ṣe gángangan nínú ó ń bu àwọn èèyàn kan jẹ nínú àhámọ́ tí wọ́n fi sí ṣáájú ìgbà tí wọ́n tó mú kúrò. Wọ́n ní kí ló dé tí wọn ò béèrè lọ́wọ́ àwọn ọkùnrin ò pé àwọn mọ̀lẹ́bí kan fi tó wọn létí àárín yẹn? Ṣé ìtọ́lọ́pàá ṣe ò dáa ni?
Ẹ ṣe. Alákọ̀ọ́kọ́, kó wà nù àwọn kó jẹ́ ní prison gan, wọ́n ní right sí medical kí ló ti ń jẹ, torí ẹ̀jẹ̀ wọn tó bá wà nílé wọn, tó bá fa parọ́, wọn á gbé wọn lọ sí hospital. Ẹ̀yin lẹ gbé wọn síbẹ̀ ní tẹ́nìtì bá fẹ́ ṣẹlẹ̀, ó jẹ́ kó gbé wọn lọ sí hospital. Now, nígbà tí èèyàn yẹn ní issue, tẹ́ bá wo time náà, family yẹn náà fi filẹ̀ bí ọjọ́ tó Thursday tó náà gbé lọ sí Eléwéran, wọ́n wà ń bẹ̀ dálẹ́ ni. The following day wọn ò lè lọ. Friday tí wọ́n máa lọ àárọ̀, as early as 8 o'clock làwọn family member ti débẹ̀ tó ti ń béèrè fún. So dábàá máa ní pé nǹkan kan bẹ̀rẹ̀ sí ní ṣe, is either midnight or láti a day before. Kò lè jẹ́ láàárọ̀ yẹn, torí kò sí láago 8 yẹn tó fẹ́ gbé jáde láàárọ̀ láago 8 yẹn tí wọn àwọn tó family ẹ̀ tó wà lábẹ́ igi, tó wà tó hang káàkiri, tí wọn ò ní mọ̀ pé ọmọ ìyá àwọn ló ń gbé jáde yìí. So ó kọ̀la nìkan ti ṣe àbí lóru mọ́jú nígbà tí ò kì í ṣẹran, àwọn family ẹ̀, ó yẹ kẹ́ fi tó wọn létí pé nǹkan ṣe ẹni báyìí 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 báyìí. Now, as àtìgbà tó sì dákẹ́ yẹn, táwọn tó tẹ́ fi sọ pé ó dákẹ́ yẹn, àwọn family ẹ̀ ti tètè jí dé láàárọ̀, ó yẹ kẹ́ sì fi kọ́ wọn. Òṣàlẹ̀ ìdílé mi, wọn kì í ẹ̀ bá mọ̀kú nílé tèmi ti jáde, ọ̀n fi mo dákú ṣeré. Tó bá ti lọ ní fi mo dákú ṣeré, wọ́n ti sí ẹ́ nìyẹn. Àwọn nǹkan àmọ́ òkú ní ìdílé tèmi ti jáde. Now, ẹ ní káwọn family ẹ pé àwọn family yìí wà tó ṣe, ẹ jẹ́ ká wò ná. Ẹ ti mú, ẹ ti bí pé òfin ìjọba ló ní right sí everything. Ẹ ti ṣe sísọ, ẹ ti là á, ẹ ti ṣe nǹkan tó bá wù yín, ẹ ti ṣe nǹkan tó bá wù yín. Báyà family Èmi ò like habit yẹn, kí dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Kì í ṣe first case tá a máa fà bẹ́ẹ̀ ni pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Kì í ṣe alákọ̀ọ́kọ́. Ṣé wá rí ibi tí mo wá fẹ́ sọ̀rọ̀ sí ni pé tí àwọn ọmọ Nàìjíríà ò bá dìde ká stop kínní, ká stop ẹ̀, the way these policemen are killing people, I will not say policemen, some animals tó wà nínú iṣẹ́ ọlọ́pàá, because they are not all the same. Èmi ò kì í fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o. Ọlọ́run nìkan lèmi bẹ̀rù. Ẹni tí mo máa bẹ̀rù, Ọlọ́run ò tí ì dá o. Tí a bá dìde, tó yẹ pé àwọn ọlọ́pàá tó yẹ pé ìwà ẹranko ló wà nù wọn, tó bá ti ṣe, ká gbógun tì, ká fi nǹkan tó máa ń jẹ́ kí àwọn èèyàn lose case kò ju pé iléeṣẹ́ ọlọ́pàá nìkan ló máa concentrate. The person tó commit crime yẹn gangan gangan gangan, àwọn procedure sì wà gan lábẹ́ òfin tẹ́ lè gbé láti bá rú ẹni bẹ́ẹ̀ fà á.
Ó dáa. Àwọn mọ̀lẹ́bí wọ́n sọ pé nígbà tó yá tán máa túfọ̀ fáwọn, wọ́n sọ fáwọn pé èèyàn máa ń rìn lọ ní títì tí táyà ọkọ̀ máa ń yọ gbáàyàn, èèyàn máa wà nínú ibìkan tẹ́sẹ̀ máa ń fẹsẹ̀ kọ téèyàn ó kàn lọ bẹ́ẹ̀, pé ó máa ń ṣẹlẹ̀. Irú àwọn ọ̀rọ̀ yẹn wọ́n làwọn gbà sódì lára tiwọn torí báwọn ṣe kí lẹ̀yin rí sí i.
Ẹ ṣe, èmi kì í ṣe báyìí báyìí. Ṣe mọ̀ pé nígbà tán bá ní kéèyàn túfọ̀, bákan ló ṣe máa tú. The best way tí DC tó máa fi túfọ̀ lè fi túfọ̀, òun ló fi túfọ̀ yẹn. Ṣùgbọ́n kò lè kó sọ ọ̀rọ̀ tó dáa gan, kò lè dá létí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Kò sí ní kó sọ pé ẹ ṣáà má bínú gan, ó máa bí wọn nínú, because ta ló máa fọ̀bọ̀ lọ ẹrú lọ tó máa gbà. So tó bá tí family bá ní kò lọ well pẹ̀lú àwọn, kò lọ well ni ọlọ́pàá pààyàn ẹbí mi, ọlọ́pàá wá sọ fún mi pé kí n máa gbà o, tó bá lọ títí tí kẹ̀kẹ́ bá gba, àbí tó bá yọ títí tí táyà fò ní ẹnu mọ́tò tó lọ gbá, ta ni ó máa sound well létí ẹ̀? Àwọn ọ̀rọ̀ àkàwé yẹn kò bá àwọn family yẹn nílé, kò dẹ̀ dúró níbi tó da lára wọn ni. Ọlọ́pàá ò dẹ̀ lè mú wọn sí. Wọn ò tí ì ṣòfin irú ẹ̀ kọ́lọ́pàá má tún fi mi ṣe ìtúfọ̀ yẹn. Bọ́n ṣe túfọ̀ yẹn kò bá wọn lára mu, kò dẹ̀ bá wọn lára mu nìyẹn. Ṣùgbọ́n olóòtú, nǹkan tó dùn mí jù òun ni pé ẹ má jẹ́ ká fọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ máa provide Rájí o láti ṣàlàyé.
N tẹ́ ẹ fẹ́ gangan ni pé kí wọ́n provide officer Rájí.
Yes, ibi tó wà fún Èmi mi ò níṣòro púpọ̀ pẹ̀lú Eléwéran, torí tẹ bá ń lọ síbẹ̀ dáadáa, tẹ bá rí set wọn, mélòó lọ fẹ́ rí? Ìyẹn àwọn ibi tá a ti lack àwọn nǹkan kan ní Nàìjíríà nìyẹn. Eléwéran tí tẹ bá ní gbogbo case tó ti wọlé, kẹ lọ wò nú system wọn, ibo lẹ ti fẹ́ rí? Àfi fáìlì jágbàjàgbà jágbàjàgbà kiri. Technology wọn kò ṣe tí ò dẹ̀ tọ̀nà. Òun ló yẹ kó dáa jù ní Nàìjíríà, tó yẹ pé tọ́daràn kan tó bá tẹrúkọ ẹ̀ sínú kinní, ó yẹ kó gbé jáde.
Ọmọ helicopter.
Wọn ní helicopter ìyẹn tó máa máyédẹrùn fún wọn ló ń fowó rà. Ìyẹn ò jẹ́ tí ẹ̀ wá kan èmi. Ṣùgbọ́n tí ìlànà tó yẹ kó wà nílẹ̀ tí ò bá ti sílẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá, ibi tá a ṣe máa padà máa bára wa nìyẹn. Àwọn ẹhànnà ẹranko tó wà nínú iṣẹ́ ọlọ́pàá, tá a bá mú kàńdánù ráìsì yẹn jáde, ẹ̀mọ́ tó bá dùn mí jù, olóòtú, nílùú òyìnbó, ọ̀rẹ́ wọn jù òun ni ọlọ́pàá. Wọn á ní "Police is your friend." Ìlú òyìnbó tó sọ pé "Police is your friend" gan dá, àwọn ní best friend. Tọmọdé tí ọmọdé mi ò lè bá ọ̀rọ̀ tí ò lè bá yẹ sọ, tó bá ti worry ẹ̀, á pe 911 ni, ọlọ́pàá ló fẹ́ bá sọ. Tí nǹkan kan bá ṣe, ọlọ́pàá. Tí ìyá ẹ̀ bá ṣẹ̀, ọlọ́pàá ló fẹ́ pé. Nàìjíríà òun lẹ ti máa rí pé tí ìyá bá fẹ́ bọ́mọ wí, a máa ní "I will call police for you," and ó jẹ̀jẹ̀ kọ́ jẹ́ ọ̀rẹ́ wa ni. Kí ni reason tó fi jẹ́ bẹ́ẹ̀? Òun ni pé ìwà nǹkan tí Nigeria police portray ti generation to come, wọ́n rí wọn bí ẹranko, wọ́n rí wọn bí pé kò ń ṣèyàn. Meanwhile, this work, òun ló yẹ kó sún iṣẹ́ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ló yẹ kó súnmọ́ àwa citizen jù. Àwọn gan ló súnmọ́ wa, tó ní sójà ní ìsìn kò lè ní business pẹ̀lú mi. Ọlọ́pàá ni mo lè ní problem kí n lè lọ sáré bá pẹ́ à mo ní problem tó dẹ̀ gbọ́dọ̀ lè solve ẹ̀. But nígbà tá a bá wá bá ọlọ́pàá ní position yẹn, ṣe rí pé life well save money country. Mo sọ̀rọ̀ yìí, mo dẹ̀ fẹ́ kọ́ quote mi ní Èkó tèmi ti wá. Nígbà tí máa kúrò lẹ́kọ̀ọ́, bọ̀bọ́ kan wà ńbẹ̀, ó máa ń jáwó gbà lórí pangúfù nípa mi, ó máa ń jáwó gbà ńbẹ̀. Gbà tó máa tó bí few years tí máa padà lọ, ó ti wà nínú iṣẹ́ ọlọ́pàá. Mo wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn ìjọ ẹni mo ti mọ̀ pé a save ní Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ rò pé bóyá ronú pìwàdà ó sì yí padà?
Ah, èmi ò gbénú ẹ o, torí mi ìṣọ́ lọ́hùn. Ṣùgbọ́n kò sí bó ṣe máa ṣọmọ bá, kò sí bó ṣe máa tán lára wèrè tí ò ní gún gángangan. Mo dẹ̀ sì mọ àwọn ọkọ̀ ayé SARS, SARS, SARS tẹ̀ ń sọ yìí. Tó bá gbà mí láàyè, máa dárúkọ àwọn SARS tí mo mọ̀ tó jẹ́ pé cultist ni wọ́n. Ṣe máa rí àwọn kan point tí mò ń sọ yẹn, because èmi ò fẹ́ tẹ́lẹ̀ àwọn bá bẹ́ẹ̀, ó máa ń dàbí ẹni pé mo máa jókòó, máa wò báyìí. Ẹjọ́ tó ń bá fi lọ̀ mí, mi ì fẹ́ dá sí i.
All these things is that federal government, ẹ come to our aid, ẹ wá flush Nigerian police. Kẹ́ gba recruitment 1 million, tẹ́ ẹ bá flush àwọn bad egg tó wà níbẹ̀, we will still have the same problem. Touts, hooligans tó wà níbẹ̀, armed robber tó jẹ́ pé tẹ́ bá wo history mi, ó ti pa ẹni èèyàn láyé ẹ̀ tí wàá gbébọn fún, tó tún ní access, tí ò ní ọ̀rọ̀ tó fẹ́ dá, kí lè expect? Ṣùgbọ́n mi ò béèrè fún much o. Èmi ò beat round the bush. I don't blame anybody. The only person tí èmi fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kan ṣiṣẹ́ lórí ẹ̀, Ọ̀gá Múyìwá, you have never disappointed me. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ disappoint wa lórí ọ̀rọ̀ yìí tó bá dé tí yín. Bẹ́ẹ̀ káwọn èèyàn bá wa ṣí ẹ̀ dáadáa kó lè dé tí PPRO Nàìjíríà. This Mr. Raji, kí ni right tó ní láti mú suspect tó ti di pé ó ti kọjá agbára ẹ níbi tó wà, tó mọ̀ pé ò lè dá yanjú, ò lè dá gbé lọ sí court, àfi kó gbé délé ẹran? Kí ló dé tó detain ẹ̀ mọ́dà? Òfin sọ pé láàrin 24 hours, tó pọ̀ òbí tó jẹ́ kó gbé lọ́ bá jìnnà, 48 hours. Kí ló wá lò lọ́jọ́ 4 tí ò bá ní personal interest nínú ẹ̀, tí ò bá ní reasons tí ó fi ṣe nǹkan tó ṣe fún bọ̀bọ̀ yẹn? Ibi tí mo fẹ́ káwọn ọlọ́pàá ti bá wa wò yẹn, tí ò bá ní nǹkan míì nínú, kí ni reason? Iṣẹ́ tó yẹ kó o gbé lẹ́nìí, kó o dà sílé rọrùn lọ́jọ́ kejì, ó pẹ́ jù, tí wọ́n wá ní ọjọ́ 4 tó dẹ̀ wá fìyà jẹ, tó tí ẹni ẹ tún lè máa sọ fáwọn family ẹ̀ pé wọ́n dá orí òun kodò, wọ́n mẹ́sẹ̀ òun, wọ́n hang ẹ̀, wọ́n handcuff ọwọ́ òun sẹ́yìn, and that style máa gbọ́n náà ti ń lò. Yes.
Ẹ ti débẹ̀ rí ni?
Yes, mo fẹ́ mọ officer yẹn torí mo mọ̀ pé tí ọba máa wọ́ officer yẹn lọ́dọ̀ máa wọ̀ bọ̀, ó ti máa ṣiṣẹ́ máa gbọ́n rí. Style wọn nìyẹn. Tá a bá lọ gba àwọn, kí ló ti ń jẹ́, bí kò fi hammer fọ́ wọn lórúnkún, bí kò fi ìbọn ti hit orí wọn, hit ẹsẹ̀. The other guy tó kú tá à ń fa ńgbà yẹn náà, wọ́n fi ìbọn hit orí ẹ̀ tí ẹ̀jẹ̀ rọ sí lọ́pọlọ. At least, thank God pé ó sì lórí ọ̀fẹ́ kó tó gbé kúrò ní Igbobi police station láti sọ fún ìyàwó àtàwọn ẹbí ẹ̀ pé wọ́n tọ̀nà orí òun upside down, wọ́n hang ẹsẹ̀ òun sókè, ọ̀ tọ́ orí òun, wọ́n handcuff ọwọ́ òun, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní torture òun. Àwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn náà fẹnu ara wọn sọ pé bọ̀bọ́ yìí, wọ́n ti torture ẹ̀, tó bá jẹ́ ọ̀daràn ni. Àwọn ọlọ́pàá tó kù náà wò pé kò sí kankan mọ́kọ́ fílẹ̀, but this same Raji insisted, kò gbọ́rọ̀ sáwọn colleagues ẹ̀ lẹ́nu. Àwọn aláàtá náà tó tún wá pé ha, kò gbọ́rọ̀ sí wọn lẹ́nu, ó tún sì lérí ni. Ìyàwó bọ̀bọ́ yẹn, ó tún sọ pé ó ní àfi tó ń bá rẹ́mi lẹ́nu ká tiẹ̀ wá sọ pé gbogbo nǹkan tó sọ yẹn, wọ́n parọ́ mọ́. Nǹkan kan lèmi dúró lé: kí ni reasons tí Raji tó fi detain bọ̀bọ́ yẹn for 4 days, tó dẹ̀ ń torture ẹ̀, instead of kó transfer case yẹn sí Eléwéran? So Nigerian police, mo mọ̀ pé gbogbo nǹkan táwọn èèyàn ń gbé lẹ́ ń wò, bẹ́ẹ̀ ṣe ń wo tèmi yìí náà ni. The justice that we want is that you provide Raji and let Raji face the consequence.
Ó dà, ìbéèrè tó wá lè jẹyọ ńbẹ̀ ni wípé irú consequence wo gan-an lábẹ́ òfin ló máa ń tọ́ sírú ẹni bẹ́ẹ̀?
Ẹ ṣe. A fẹ́ kí Raji kó fojú balẹ̀ ẹjọ́ ni, and for reputation Nigerian police, if Raji, you did not relieve Raji of his post, láti bẹ́yẹ fẹ́ dismiss ẹ ní o, bẹ́yẹ fẹ́ demote ẹ ní o, bẹ́yẹ fẹ́ fún ní suspend, you must punish Raji because he is the beginning. Tí ó bá sí foundation, kò sílé, kò sí nǹkan tó pẹ́ fẹ́ eventually pa bọ̀bọ̀ yìí. Tí Raji ò bá bẹ̀rẹ̀ ẹ̀, wọn lè rí bí execute ẹ̀, either autopsy or not. A máa ṣe autopsy, ọlọ́pàá máa ṣe autopsy, àwọn gan máa ṣe autopsy. Autopsy ò bá wa gbé wá pé ní heart disease, ẹjọ́ kò bá wa gbé wá pé orí fọ́, kò bá wa sọ pé apá ló ń dùn, any sickness tí autopsy fẹ́ proof, ẹjọ́, èèyàn tí ò ní sound health tí ó wá wà nínú condition yẹn, kí ló fẹ́ pa? So therefore, the result of autopsy ó ti sọ rẹ̀. Ẹjọ́, eléyìí ò ṣe case Mohbad o.
Pé kò jọra.
Kò jọra rárá àti rárá, torí Mohbad kú sílé ni, ó kú sí hospital ni. Eléyìí, àgọ́ ẹ̀yìn ọlọ́pàá ló kú sí, ọ̀dọ̀ ẹ̀yìn ọlọ́pàá ló kú sí.
Àwọn ọlọ́pàá kan sọ wípé kì í sọ̀dọ̀ àwọn ló kù sí.
Ẹ bá dà wọ́n fi pàǹtí pé fáńtà ni.
Kí n yóò bá custody.
Ẹ ó sú mi. Èèyàn wà láhàámọ́ yín, ẹ̀yin lẹ́nu lọ sọ́sítà. Ṣé family gan mọ̀ pé ó lọ sọ́sítà ni? Tí wọ́n ní gbọ́dọ̀ yín ló wà, ọ̀dọ̀ yín ló dákẹ́ sí. Gbogbo law times kò kú sọ́dọ̀ hospital ló kú sí yẹn. Ẹ̀ ń tọ́ra yín ni. When we get to the court, tell the court. Ṣùgbọ́n èmi tọrọ o, gbogbo ẹ̀dákẹ́dà tó bá ní kí justice má wà fún bọ̀bọ̀ yìí o, tó bá ti ṣiṣẹ́ ẹ̀ kalẹ̀, àwọn ọmọ ẹ̀ á jẹ́. Ẹ jẹ́ ká rántí o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní position ṣe ọlọ́pàá, tẹ́ bá wò pé ẹ ti wà lókè, ẹni tó wà lókè, ẹni tó wọṣọ funfun lélẹ́pọ̀ ń wá ká o. If this justice tí ò bá kọjá, tẹ́ wò pé mo ti fẹ́ bọ́ rí tán, mo ti fẹ́ sá, mo ti fẹ́ retire, ó ń jókòó dé yín lé. Àìmọye ọ̀gá ọlọ́pàá tá a mọ̀, kí ló ń gbẹ̀yìn wọn? Kí ayọ̀ kó lè gbẹ̀yìn yín, Mo tọrọ fún yín ni o, ayọ̀dẹ̀ ló máa gbẹ̀yìn lórúkọ tọlọ́run alààyè. Do the right thing. Ẹ̀yin dẹ́ wà lókè. Ah, ọ̀gá alámùtú ayé mi látijọ́ tí wọ́n ti mọ̀ wọ́n bíi wúrà lórí lọ́wọ́ mi, torí wọn ò tẹ̀rí. Ẹ lè bá níbi tí ó tọ̀, ẹ lè bá ká déléwé ẹran nígbà tó tiẹ̀ ń ṣe gìrìgìrì. Tó bá ní kinní kan, tẹ bá ti pè wọ́n báyìí, á ní ẹ máa bọ̀ lókè. Tẹ bá dẹ̀ lókè, nǹkan yẹn ló máa fún yín. Nígbà tí èmi gbọ́ pé wọ́n jẹ CP, inú mi dùn pé Abẹ́òkúta máa da, ó máa dùn. Mo sì gbàgbọ́ nínú yín o.
Ìyẹn kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn.
Yes. But mi ìfẹ́ kẹ́ wà intimidated àbí kí nǹkan kan wà. Mo sì believe pé nǹkan tó wà nílẹ̀ yìí, the kind of man tí mo mọ̀ wọ́n sí, mi ò expect pé by now kọ́ má ti fish out Raji, the kind of person tèmi fojú ẹ̀ wò wọ́n o. Ẹ rò pé èèyàn lè máa fojú kan wò yàn pé kind of person tèmi fojú ẹ̀ wò wọ́n. Then DC Bọ̀dé, àwọn náà mo máa ń wò wọ́n pẹ̀lú experience wọn. Ṣe àwọn ọlọ́pàá mi, local champion ni wọ́n, ẹ get? But àwọn kan wà jẹ́ pé wọ́n ti ní ìrírí, wọ́n ọ̀n dẹ̀ dúró lójú kan. Ọ̀tọ̀ làwọn ọlọ́pàá jẹ́ pé wọ́n ò fẹ́ kúrò lójú kan, wọ́n ṣàfẹ́ gba salary ni, wọ́n ò fẹ́ kàwé, wọ́n ò fẹ́ tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn kan wà nínú wọn tó yẹ pé no, wọn ò ní mo ti gbaṣẹ́ ọlọ́pàá, wọ́n ń grow, wọ́n ń grow, wọ́n ń grow nínú kan ni. Àwọn kan wà bẹ́ẹ̀ tí èèyàn pé èèyàn máa fojú wò pé wọ́n ní ọpọlọ, wọ́n dẹ̀ ẹ̀dẹ̀ respect brain wọn. DC Bọ̀dé wà ń bẹ̀ o. But níjọ́ tí a wá sí ọ́fíìsì wọn, torí a lọ sí ọ́fíìsì wọn, that was a lọ sí ọ́fíìsì wọn bóyá few days ago, bóyá nǹkan tó ti wà lára wọn tẹ́lẹ̀ ni o. Inú wa ò dùn sí bá ṣe bá wọn àti position tó jókòó sí, inú wa ò dùn sí rárá. Ṣùgbọ́n èmi try àti understand wọn, torí mo gbọ́ pé wọ́n ti lọ, àwọn family ti lọ káàkiri káàkiri káàkiri. Ṣẹlẹ̀ pé media agbo oríṣiríṣi, àti tó true àti tó false. So mo try àti understand wọn pé due to àwọn nǹkan yẹn ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn CP, àwọn wo ló tún kàn? I want him, torí èmi ò níyàn méjì. If you don't see justice ní orí case yìí, tí ẹ fish Rájí síta kó wá ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà, because we are not staying here. Gbogbo ìdẹ́yìn sọ pé ká lọ kọ̀wé, ṣáwa jẹ́ bèbí nínú iṣẹ́ yìí. Ẹ wo, mo máa kọ́, ó máa pọ̀ gan. Mo tiẹ̀ ní mo máa kọ́, a máa kọ́ bí NGO márùn-ún ló wà lórí case tó débi kan bá ní mi ò ṣe, àwọn tó kọ àṣẹ. Tí bá ní mi ò ṣe, àwọn tó kọ àṣẹ. Ṣé yóò gbogbo tẹ́fẹ́ yẹn, ìrọ̀rùn ló bá dé wa, máa kọ́ fún yín. Ṣùgbọ́n tí ẹ̀ bá ti fish Rájí síta kó dáhùn kínní létí àwọn ọmọ Nàìjíríà, tí Nàìjíríà police ò bá stand lórí ground wọn láti jẹ́ kó mọ̀ pé this work, iṣẹ́ ọlọ́pàá yìí, hope wà ń bẹ̀ fún àwọn téèyàn kan bá sọ pé ọmọ máa lọ ṣiṣẹ́ ọlọ́pàá yìí, ẹ̀ máa ná ọlọ́mọ má jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. So therefore, tí ẹ bá fẹ́ kí iṣẹ́ ọlọ́pàá yìí kó sì wúlò lẹ́yìn tẹ́yìn bá tún retire, kó tún wúlò fáwọn ọmọ yín, you have to act. Fish any bad egg. Tí ọlọ́pàá bá ti hùwà tí ò dáa, ẹ jẹ́ kó face consequence wọn. Ẹ yé máa ṣe níṣẹ́ ààbò mọ́lẹ̀ mọ́. Style ọlọ́pàá nìyẹn. Ẹ máa package àwọn èèyàn, ẹ máa ń ṣe bí ẹni pé ẹ̀yin lọ́lọ́run tẹ dófin, tẹ mọ gbogbo ẹ̀. Ẹ máa package wọn, ẹ máa package, ẹ máa package, ẹ máa package irọ́. Let's call spade a spade. Ibi tí Rájí ti ní fault, tó bá pé ibi tó ní kálukú ti ní fault, nígbà tẹ máa break news yẹn pé ah, lágbájá, a mọ̀ pé ó àmọ́rúkú tó pa náà, ṣùgbọ́n ọlọ́mọdé àpínsọ kìíní kan tó bá pa àwọn officer yẹn náà ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, kò yẹ kó ó lè má rí báyìí. Ṣùgbọ́n síbẹ̀ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọlọ́pàá yẹn náà, àwa náà ṣèwádìí bóyá wọ́n ti ṣe nǹkan kan fún àbí àwọn family yẹn ṣe sọ pé wọ́n ti tọ́jú ẹ̀. Àwa náà ṣèwádìí, tó bá kán tọ́jú ẹ̀, á jẹ́ kí òfin ṣe tó tọ́ fún wọn. Ó ṣeé ṣe káwọn family yẹn má máa sáré kiri, torí wọ́n feel pé ẹ fọwọ́ lágbá wọn lójú ni.
Tọ, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ṣáwá lè sọ wípé justice, ìyẹn ìdájọ́ òdodo, ó lè wà lórí ọ̀rọ̀ yìí? Torí àwọn kan sọ pé yẹn ṣebí tí Mohbad nìyẹn, ṣebí tí kíní kan nìyẹn. Ẹ gbọ́.
Ṣẹ́rí táwọn èèyàn ń pè ní justice ní Nàìjíríà yóò wà o, ó wá depend lórí àwọn tó ní case.
Ó depend lórí àwọn tó ní case bíi báwo?
Ṣe fún ara àwọn èèyàn fún ara wọn ló máa ń fọwọ́ ara wọn bẹjọ́ wọn jẹ́. Case Mohbad is a very straightforward and direct case. The way àwọn tó súnmọ́ manage ẹ̀, ó fún public audience láàyè láti da orí case yẹn rú, da wọgbó tó wù wọ́n. So òun mi sọ pé àwọn family tó ní ẹjọ́, ó determine lé wọn lọ́wọ́. Then irọ́ ló máa ń last.
Irọ́ ló máa ń last.
Irọ́ kì í last rádà, ẹ má bínú gbogbo ilé. Irọ́ kì í last, ó kọ́ lè pẹ́ ni. Ṣùgbọ́n òótọ́, kó pẹ́ jù bẹ́ẹ̀ lọ, máa padà jáde ni. Truth ó máa prevail. So tí wọn bá ti sinmi, tí wọn ti ṣàárẹ̀, torí ẹni tó fẹ́ jà fún tó bá ti rẹ̀, kí làwọn tó fẹ́ jà fún fẹ́ ṣe? If not for anything, tó bá ní òkè ẹni tó kú ti kú, bá ṣe sọ nígbà tí àwọn tí SARS tán tí wọ́n lọ ká mọ́lé, tó gbé, tó lọ gbé lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó ń lù pa àwọn ará màgbọ́n, tó ń lù pa, bá ṣe sọ nígbà yẹn nìyẹn. Ṣé wọn ò tún pa mí lẹ́yìn yẹn? This thing keep on happening if you don't stop it lẹ́ẹ̀kan. Ẹ wo eléyìí, if you have to call international human rights, if you have to call other, ẹ wo, à á béèrè agbára látòkè òkun. N tó bá gbà la máa fi fún, on one condition ní òfin nílé tó yẹn, òun ni pé tí Nigerian police tó bá fa Rájí síta, kó face consequence yẹ, torí ìwà tí Rájí wù, ọlọ́pàá kọ́ ló ní kó lọ wò ó. Tó bá rán ní níṣẹ́ wú, tó bá ní kó ọlọ́pàá lọ wù gan, tọ́lọ́pàá bá ní kó lọ wù kan, tó bá wọ́n ràn níṣẹ́ wú, Yorùbá sọ pé èèyàn máa ń fi tọmọ jẹ ni. Tó bá ní kó bọ́ síta kó lọ raid, mi ò wá mọ̀ wọn, torí tí wọn bá mú jáde, àti DC àti CP àti gbogbo wọn, wọ́n sọ pé àwọn làwọn rán wọn kó máa lọ ṣe àwọn èèyàn níṣekúṣe ni, because they have to say it, "Okay, this is what we send you, àrùn yín níṣẹ́ yìí." So ó lọ díṣẹ́ tara ẹ nìyẹn, fèsì ẹ̀. Pákéjì yẹn kò wọlé rárá àti rárá. Ẹ jẹ́ kí Rájí bọ́ta kó sọ reason tó fi tì mọ́lé látọjọ́ 4. Tó báyá, tó bá bọ́ síta, tó sọ fáwọn ọmọ Nàìjíríà, àbí tó bá dé wájú ilé ẹjọ́, kó lọ ṣàlàyé fún ilé ẹjọ́ pé báyìí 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 ni. Bọ̀ pé case eléyìí máa die down, kò sí nǹkan tó fẹ́ die down nù ẹ̀ o. Rájí will face ilé ẹjọ́ tó ṣàlàyé, Nigerian police will face ilé ẹjọ́ tó ṣàlàyé pé reason táwọn fi agbára táwọn ní lábẹ́ òfin ni láti detain èèyàn, láti torture ẹ̀ to death, because even if you bring out autopsy kan ní pé illness kan lè pa ẹni yẹn jọ, nígbà téèyàn ń tọ́jú àrùn ara ẹ̀ tí ò lè kọjá ìyá rẹ̀ lábẹ́ ilé, bóyá ológun tó ń lò ẹ ti tì mọ́lé bí ọjọ́ 6. Ọjọ́ 6 yẹn téèyàn rógùn lò, bí èèyàn ní diabetes kan, lọ́jọ́ 6 tí ò bá rógùn lò, ṣé kò ní kú? Tí ò bá ní heart problem lọ́jọ́, so kò sí tẹ́fẹ́ sọ, it will always be nǹkan tá ẹ ṣe fún ló máa trigger nǹkan kan. And the fact is that àwọn family ò tiẹ̀ wá sọ pé ó ní àìsàn kankan lára. So what are we saying? Nigerian police, the commissioner for police, the DC and others, títí kan ó sì legal, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ ti Rájí kó fèsì kìíní ṣe. Ẹ má yẹ kí Nigeria police máa cover ẹ o. Bó bá dẹ̀ wù yẹn cover ẹ, àwọn ọmọ yẹn á jẹ́.
Ó dà ẹ, àwọn kan sọ pé ṣé iléeṣẹ́ ọlọ́pàá wà gbìyànjú tó ní nígbà tán sọ pé àwọn máa ṣe autopsy ẹni tó kú yìí, ẹ gbọ́.
Ẹ tó bá ṣe autopsy, ó máa jí. Tó bá ti ṣe autopsy, òun ni Rájí ló máa, òun ni punishment Rájí. Ẹ get nǹkan tí mo sọ? In the first place, Rájí ti ṣe ohun tó wrong. Ẹ get? Èmi ò tiẹ̀ wá ní Rájí ló pa, ká tiẹ̀ wá gbòkú sẹ́gbẹ̀ẹ́ kan. Why agbára wo ni Rájí ní láti detain èèyàn for 4 days, tó dẹ̀ mọ̀ pé at the end of it, o ò lè dá gbé bọ̀bọ̀ yẹn lọ sí court láì má transfer case yẹn lọ sí Eléwéran? Then why did you detain him for 4 days? That is where I am standing. I didn't say Rájí killed him. Ẹ jẹ́ ká correct ẹ̀. Ìní Rájí ló pa, ṣèbí nǹkan máa sọ nìyẹn. Wọn á nọ́dọ̀ Rájí kọ́ ló kú sí. Ọlọ́pàá lè ní ó ṣàwánú cell, kò sí ọlọ́pàá pẹ̀lú ẹ̀, àwọn òtọ́ṣù ẹ̀ níbẹ̀. Now, ní tèmi sọ ni pé kí ni Rájí ṣe detain ẹ̀ for 4 days tí ò sí lágbára ẹ̀ láti gbé lọ sílé ẹjọ́, tó yẹ kó sì máa délé wé ẹran kó tó lè gbé lọ sílé ẹjọ́? Why tóun wá detain ẹ̀ for 4 days? Òfin wo ló ní ló lè detain ẹ̀ for 4 days without court order? Èyí yẹn yára kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ṣe bí òfin ní kò gbọdọ̀ tọ́jú èèyàn, kí ni agbára tí Rájí ní àbí àwọn tó kù ẹ̀ tọ́jọ́ fi wá tọ́jú ẹni yẹn to the extent pé torí tó bá ní kinní kan, Ọlọ́run wá mú wọn ni pé kó tó kú gan, there is even a picture níbi tójú ẹ̀ ti dà. Ẹgbẹ́ Ọlọ́run ṣe ń ṣiṣẹ́.
Ó dà ẹ, ní báyìí ẹ ń ké pe àwọn èèyàn pé ó yá kí wọ́n dìde sí ọ̀rọ̀ tó wà
Ẹ jọ̀ọ́, ẹ̀yin Nigerians, ẹ̀bẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀ tó máa ń dùn mí jù, tèmi fi máa ń sá fáwọn case báyìí, kán wá sọ di fracas lórí social media.
Ibi tí ìbéèrè mi dán lọ nìyẹn o, ibi tí ìbéèrè mi lọ nìyẹn kẹ́ tó wọ̀, ṣùgbọ́n ẹ tẹ̀síwájú náà ọ̀rọ̀ yìí.
Ṣé ẹ understand? Kán wá sọ di fracas lórí social media, kán bẹ̀rẹ̀ sí máa fi pa owó. Ẹ owó ń bọ́ sápò yín o, ṣùgbọ́n ẹ rántí pé tí Akíndé ló dé, Akínbọ̀ náà ń bọ̀ o. Tí a bá stop kínní, ìgbà yẹn lè máa gbá àwọn Nàìjíríà tó bá bẹ̀rẹ̀ sí ní gbé ní tí ẹ bá gbọ́ lẹ́nu àwọn èèyàn, òun ni àwọn tó lọ́rọ̀, òun ni kẹ́ ẹ sọ. Ẹ má sọ ohun tí ẹ gbọ́. Mo mọ̀ pé àwọn èèyàn míì máa gbé bẹ́ẹ̀ èyí tí mò ń sọ yìí náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ha ń tí ń bá sọ Òun ni kẹ́ ẹ sọ. Ẹ má sọ ohun tí mi ò sọ. Then ẹ má jà máa fi ṣe awẹ́wà lórí social media, ká máa fi pa ẹjọ́ yẹn ni. Àwọn míì wá fèsì ara wọn, wọ́n á máa búra wọn. Ẹjọ́ wọn ti gbàgbé pé ẹjọ́ wà ní court. Ara yín ni máa bájà ẹ̀dẹ̀ náà wá justice. Ẹ jọ̀ọ́, if you want justice for justice, ẹ̀ ń tanra wa. Ẹ Bọ̀dé ti ẹ Ṣèyí ti kú, justice tábàjà fún dé Ṣèyí lẹ́yìn tẹ́ bá wò bí Ṣèyí lẹ́jà fún, irọ́ lẹ pa. Àwọn generation tiwa tó ń bọ̀ àti ẹni tí àwọn tó fẹ́ ṣẹlẹ̀ sí òun ni justice tá fẹ́ jà fún. Because if you think you are fighting for Ṣèyí, kí ló kàn mí? Àbẹ́lẹ̀ mi máa wò lórí kí ni máa wọ kúrò ní pé kí ló kàn mí? Ṣèyí náà ó ti máa kọjá lórí social media yìí tó ti máa rírú ẹ̀, tó máa wò pé kí ló kàn, bó ṣe kàn án náà nìyẹn. So the justice we want to fight for is that ní ìsìn, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí bí ìkan tí àwọn ọlọ́pàá ń ṣe, bó ṣe ń gbẹ̀mí èèyàn yìí, bó ṣe máa dópin. Ẹ má bínú olóòtú, wọn á ní ṣe bá ṣe EndSARS.
Ibi tí béèrè mi gan lọ nìyẹn o.
Ẹ ṣe.
Àfi bí ìgbà tẹ́ ẹ rí inú mi. Ṣe bí tí EndSARS wáyé.
Ẹ ṣe. Àwọn èèyàn ni mo máa sọ fáwọn èèyàn pé activism is different from journalism. Ẹ má kó pọ̀.
Ẹ̀ẹ́n, ó yá, ẹ tú.
Ṣe rí iṣẹ́ human rights, iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ tó dẹ̀ léwu ni. Kò ń ṣe nǹkan tí nǹkan máa bẹ́ sínú ẹ̀yà ni "I know my right." Tó bá ti sọ pé mo know my right, kò mọ nǹkan kan ni o. You don't need to tell people you know your right. It's by action. Nígbà tí mo délé iṣẹ́ ọlọ́pàá, tí mo ní à agbọ̀n kan báyìí o, afẹ́mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ o, tí ọ̀gá ọlọ́pàá yẹn tó gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, mo kàn rẹ́rìn nítorí tí mo mọ ohun tó tọ́ tó yẹ kí n ṣe, ní tí mo dẹ̀ fẹ́ ṣe, ó wà nú mi. I don't need to shout, I don't need to talk.
Ẹ wò ó pé tẹ́ bá sọ ló máa jẹ́ kán calm down.
Ọ bó ní kíní kan lọ ṣe wèrè ló ń jiyàn ni. But the EndSARS, nígbà tó máa bẹ̀rẹ̀, àwọn tó bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ in good faith. Kí àwọn èèyàn tó máa pariwo EndSARS yẹn, ẹ lọ bèrè ní Màgbọ́n, àìmọye case ọba ní kémi kó case file àti case tí mo ṣe. It is enough for us láti gbé Nigerian police lọ sí court, tá a máa bọ̀, tá a máa dé fine fine. Iléeṣẹ́ tí mo ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ kí n tó ní tara mi, enough case. I've been there. Mo jẹ́ state coordinator wọn for many years. At least bá ṣe wò pé tí mo fi ṣe state coordinator Ogun State yìí o, bóyá bíi 4 years kí n tó gbálẹ̀ fà yẹn lẹ̀. Mo dẹ̀ ti wà ní iṣẹ́ human rights yìí sìn, kì í ṣe kéré mi. But wọ́n fẹ́ ṣe human rights, bọ́ sórí social media, máa pariwo, máa wá publication yẹn. Mi ò ní time, iṣẹ́ tèmi ló ń fi mí hàn. EndSARS yẹn, nǹkan tó bà á jẹ́ òun ni pé àwọn òfin, nǹkan kan wà nínú òfin tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá ti follow ẹ̀, ṣe rí àwọn tó fẹ́ mú yẹn, a lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa. Òwe yẹn, tẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ human rights tí ò bá ti gbé sórí, ó máa tètè fall. So EndSARS, àìmọye nǹkan tó jẹ́ kó ṣe, ẹ fẹ́ protest, wọ́n bà nǹkan jẹ́, wọ́n ṣe kinní kan yẹn. Ó ní nǹkan tó jẹ́ lábẹ́ òfin. Gbogbo bó ṣe ń wà ń bẹ̀ yẹn, tó ń wà ń bẹ̀ live and direct, nǹkan kan bá má lè ṣe wọ́n, ó ní àwọn kankan tó lè ṣe tó jẹ́ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n níbi tó ń wà yẹn. Tí nǹkan kan bẹ́ẹ̀ yẹn bá wá ṣẹlẹ̀, kò sí àní-àní, àṣírí máa tú. Tí ìjọba Nàìjíríà ò bá lè ṣe, tí kinní yẹn bá lè bọ́ sọ́wọ́ àwọn ìjọba lókè òkun, tó bọ́ sọ́wọ́ àwọn international bodies, ìgbésẹ̀ máa wà. Kó jẹ́ president, á fojú fínú ẹ̀. Tó bá jẹ́ governor, á fojú ṣe. Ṣùgbọ́n àtọmọ ọ̀tá, àtàgbèrò àti cultist, gbogbo wọn ló fẹ́ ṣe EndSARS. So wọ́n wá sọ di rábaràba, àwọn ló fún opportunity, fún àwọn ọlọ́pàá l'opportunity láti jẹyọ.
Ó dà, ọ̀nà wo wá làwọn èèyàn ò tún fi ní gbé eléyìí gba àwọn ọ̀nà tó ti gbé tàtẹ̀yìnwá gbà?
Ẹ ṣe. Òun ni pé let's do the right thing. Òfin sì wà tá lè follow.
Lọ́nà wo?
I will not say everything on here. Tá a bá ń follow ẹ̀, táwọn èèyàn bá ń follow nǹkan tá à ń ṣe, tó bá lọ sórí page mi gan, màá sì sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́ bá lọ sórí TikTok mi, Comrade Brown 007, tẹ́ bá lọ sí orí OBF TV or OBF Justice and Peace lórí page mi, tẹ́ bá lọ, màá máa ṣe update ní orí ẹ̀. Ẹ máa rí i pé there is way tá lè ṣe tó máa lọ. Ariwo kọ́ ni music. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà yẹn, ká wá mọ̀ báyà justice wà àbí kò sí justice. The worst thing ló lè ṣe ni pé you file this viral kan náwó. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ owó, justice máa wà. Reason tá a fi lè rí justice òun ni pé èèyàn kan ò lè mú ẹ láì ṣe pé wọ́n ló fẹ́ ní ẹ l'opportunity láti mú ẹ. We don't leave lapses. Tẹ́ ẹ bá ti kúrò lórí nǹkan, ẹ kò dúró lórí òótọ́, ẹ má yẹ, torí tẹ́ bá ti yẹ lórí òótọ́ lẹ́ẹ̀kan, ṣe láwọn people yìí, ọlọ́pàá wọ́n ń ṣọ́ yín ni. Any time mistake báyìí, wọ́n máa gbà sí fún yín ni.
Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́sí ń sọ yìí, ṣé kìí ṣe pé torí pé ó jẹ́ social media?
Ah, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu tèmi o.
Tí èmi òun láì kí n máa ṣe bla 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 lórí social media. Tọ́lọ́pàá bá dúró, tí bá dúró, wọ́n mọ̀ mi, máa sọ. Ìdí mo fi sínú tí mi lè sọ, tó bá fún mi láàyè fún ara wọn one on one, tí CP dúró, tí DC wọn dúró, máa sọ fún wọn. Ṣé ní case bàbá yìí, kò ṣe nǹkan tó yẹ kó le rárá rárá tó bá kọ́ ọlọ́pàá ti ṣe nǹkan tó yẹ kó ṣe.
Pé kò ń ṣe nǹkan tó le rárá.
Kò ṣe nǹkan tó jẹ kó le rárá àti rárá. Tó bá pé ọlọ́pàá ti jẹ́ kí Rájí mọ̀ pé tóun ṣe ò dáa, wọ́n dẹ̀ ní kó fèsì ẹ̀. Tó bá pé ó fẹ́ lọ apologize sáwọn family yẹn, kó ṣe ṣe kó ti gbà tipẹ́tipẹ́, kó ti gbójú kò ń bẹ̀. Ṣe get? But not saying that ẹ ṣe nǹkan tó wrong fún yàn kẹ́ tí wọ́n máa fi hàn án lójú nǹkan tó máa ń fà á. Bí ọ̀rọ̀ tó ọlọ́gàá ọlọ́pàá yẹn sọ pé incident máa ń ṣẹlẹ̀ tó máa gbẹ̀mí yàn, but tó bá pẹ́ àwọn ọlọ́pàá ti dúró lórí ground tó yẹ kó dúró sí pé Raji, you have done something wrong, káwọn family yẹn rí kókè Nigerian police bá wọn gbé gbèsè pé this person in the first place kò bá ti má jẹ́ kó tó yìí. Ó ṣeé ṣe tí ẹ̀rù bá ba Rájí fún ara ẹ̀ torí pé iléeṣẹ́ ọlọ́pàá, oúnjẹ máa bọ́ lẹ́nu òun, kó sáré wá sọ́dọ̀ àwọn family, kó jẹ́ pé àwọn family yẹn gan ló máa padà wá settle ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ọlọ́pàá. But káwọn ọlọ́pàá máa feel pé they are on top of the world. Ní táwọn bá ti ṣe àṣegbé, kí ló ń já àṣegbé? Tẹ bá ṣe é gbé lójú òfin, ṣe ṣe gbé níwájú Ọlọ́run, ẹ ti gbàgbé ibi tó tẹ máa kù sí. Ẹ ti gbàgbé pé àṣeélẹ̀ ní tébù yẹn máa tọ̀nù ni àṣeélẹ̀ dà àwọn ọmọdọ́mọ ni. Àmọ́ àwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n ṣiṣẹ́ lẹ̀, àgbàgbé wọn, wọ́n tún kúrò níbẹ̀, àgbàgbé wọn. Ṣífòdù wà ń bẹ̀, Nàìjíríà ò lè gbàgbé wọn láéláé, wọn ò lè gbàgbé wọn. Àwọn ọlọ́pàá wà bẹ́ẹ̀ tí a lè gbàgbé. Àwọn tó sì wà sábìsì rẹ pé àwọn èèyàn ò lè gbàgbé part wọn ní life wọn, wọ́n wà ń bẹ̀. So ẹ jọ̀ọ́, iṣẹ́ eléyìí, tẹ bá rò pé bẹ́ẹ̀ fòfin ré jẹ gan, níwájú Ọlọ́run ẹ̀ lè ré jẹ o. Níwájú Ọlọ́run, ẹ̀yin tẹ wà nípò láti ṣe the right thing, if you fail to do the right thing, God will judge you. Tẹ bá wo òyìnbó ni mo sọ yẹn, tẹ bá ń gbọ́ èdè dáadáa, ẹ tú, God will judge you.
Tọ́ ó dà, lẹ́ẹ̀kan sí ẹ, àmọ̀ràn wo lẹ fẹ́ fáwọn mọ̀lẹ́bí kó tó di pé màmá yọ̀ǹda yín?
Ẹ ṣe ẹ. Bíbélì ní tí ò bá ṣe pé Olúwa bá ń kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. Tí ò bá ṣe pé Olúwa bá pàlọ́ náà mọ́, àwọn tó dídí lásán ni. Ní tí mo fẹ́ kí gbogbo ẹbí yẹn máa ṣe òun ni pé èèyàn kan ò lè gbèjà rẹ̀ jà, Ọlọ́run nìkan ló ń gbìyànjà. Kárí Ọlọ́run mi, ọba mi ò gbéni níjà kẹrù bò níjà. Ọ̀rọ̀ tí mo fẹ́ kọ́ máa ṣe àti àdúrà, tó bá lórí ọ̀fẹ́ àwẹ̀ kó gbà, tó bá lórí ẹ̀ṣọ́ òru ẹ̀ṣọ́ òru kó ṣe. Nǹkan tí kọ́ṣà máa béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé kí Ọlọ́run kó dìde gbèníjà fún Olúwaṣèyí, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ariwo kọ́ máa pa òun ni pé kọ́lọ́run kó dìde ìgbèníjà fún Ṣèyí. Ṣẹ̀rí tí Ọlọ́run bá dìde ìgbèníjà, òun ni gbogbo àwa tá fẹ́ dìde ìgbèníjà la máa lè gbè wọ́n níjà, tá dẹ̀ máa ṣiṣẹ́ yẹn láṣeyege àtàṣeyè. Mo dẹ̀ máa tún bẹ̀ gbogbo family pé kẹ́ fi ìmọ̀ ṣọ̀kan láti kọ̀yà yìí. Ẹ fi inú mímọ́ ṣe é. Ẹ má bẹ̀rù pé torí pé ó ti bọ́ sórí ẹbí mi, torí ó bọ́ sórí social media ló ṣe dá sí i.
Pé torí pé àwọn ayé ti ń dìde ló ṣe dìde.
Èrò so mo fẹ́ kí ẹ fi ìmọ̀ yín ṣe ọ̀kan nínú ẹbí yìí, kẹ́dẹ̀ dìde ìrànlọ́wọ́ fún àwọn ọmọ olóògbé. Wọ́n ní mò ń ṣe bí ìyá kò lè dàbí ìyá, mo ṣe bí bàbá kò lè dàbí bàbá. Ọmọ wẹ́wẹ́ mẹ́ta ló ní, bóyá èyí tó dàgbà ju 8 years, èyí tó kéré jù 2 years, ó lọ pé 3 years. Àmọ́ yẹn kéré, lady yẹn, she's young. So ohun tí Ṣèyí tẹ̀lé ṣe fún Ṣèyí tí náà lè fi dùn ju òun ni pé àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀, kẹ́ má fi wọ́n lẹ̀. Kò ń ṣe pé dìgbà tẹ́ bá ní millions, little ones tẹ́ lè fi help wọn. Ẹ ṣe, and you always pray for justice, pray for God's help, kọ́lọ́run kó ràn wọ́n lọ́wọ́. Ṣẹ́rí, àwọn èèyàn lè la máa ràn yín lọ́wọ́ o, ká dúró. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti dìde ìrànlọ́wọ́, ó lè jẹ́yàn kan ló máa dúró lé lọ́rùn tó dẹ̀ máa dìde ìrànlọ́wọ́ yẹn. So therefore, God's help. Ẹ má wá help lọ́dọ̀ èèyàn o. Seek help from God and God will help you. Ní tèmi àti iléeṣẹ́ tèmi o, àdúró tán, torí iṣẹ́ tọ́lọ́run ti parí ló ń gbé wá sí iléeṣẹ́ tèmi. Èyí tó bá ní kí n ṣe, òun ni mò ń ṣe.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Ó dà, èmi ò sáré fi ọ̀rọ̀ eléyìí síta láti bí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti bóyá ẹ̀yin tẹ̀ ṣẹ̀ wò wá fúngbà àkọ́kọ́ lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwa àwọn iṣẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ yín náà máa sọ wípé ah, ẹ gbé fún wa. Àwa kọ́, Ọlọ́run ni àti ìṣe akọ́ṣẹ́mọṣẹ́ wa. Àwa ò lè gbé ìgbésẹ̀ láì tọ́ bó ṣe ká tọ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àtoníròyìn. Ìgbà táwa dìde níjọ́ kìíní àná lọ sí ilé àwọn mọ̀lẹ́bí, a sọ nínú fídíò wa alákọ̀ọ́kọ́ pé àwa gbìyànjú láti gbọ́ ti apá àti tọ̀dọ̀ ọlọ́pàá, ṣùgbọ́n wọ́n ní kò tí ì sáàyè nílẹ̀ láti fààyè gbà wá bá wa sọ̀rọ̀.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, àwa tún sì ń gbìyànjú, a tún sì ń sapá tiwa nṣó lórí ẹ̀. Gbogbo bá sì ṣe ń lọ, àwọn ọmọ fún yín gbọ́. Ẹ wá gbọ́ mi dáadáa. Ẹ àwọn gbọ́ yìí sọ yìí gbé yìí fi ti wọn kún lọ́tún lọ́sì, ó ṣeé ṣe kó máa lọ káàkiri ojú òpó ayélujára o, ṣùgbọ́n ojúlówó ibi gangan lẹ́ẹ̀tì gbọ́. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún ti wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ jọ, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn.
Orúkọ mi máa yí padà. Orúkọ mi ní Comrade Brown Olúwayẹmísí láti àjọ OBF Justice and Peace, Olúwayẹmísí Brown Foundation. Akin gbogbo lílẹ̀ ẹ̀kọ́ sí.
Tọ́ ẹ máa bá wa share fídíò yìí fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kẹ́sì lọ sí comment section yẹn, ẹ jẹ́ ká jọ pàdé ńbẹ̀ ká mèrò tiyín.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.